Al-Imam.
Al-Imam.
Muhammadu Jami àbí Abdul Jami. Òkìkí ànábì.
Òkìkí ànábì.
Lọ́jà yòówù ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Kò jẹ́ ká rántí pé Al-Jami'u min asma'ihi al-husna. Rabbana innaka jami'un nas.
Alayhi wa sallam.
أبي القاسم المبعوث من أجل رحمتي.
Tí a bá ka ó kọ náà lọ, àádẹ́bi Al-Jami'u.
Tàǹkà lọ. Ọlọ́run.
Jami'u tọ́lọ́ sábà tànẹ́bù Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọmọkùnrin sekini kó balance. Náà.
صلاة سلام للنبي محمد أبي القاسم المبعوث من أجل رحمتي.
Ó ká mi lábẹ́ ẹgbẹ́ ọkọ̀ ànábì.
Sallallahu alayhi wa sallam.
Tírẹ́bù rẹ pọ̀ ọ̀ìgbọ́ràn. Ìwọ́n kó wa ni àmọ́ lójú ọ lọ. Náà.
كما الآل والأصحاب والتابعين يا
Wọ́n di tírẹ́bù rẹ̀ pàtí báṣẹ. Olójú máa ṣe gbùgbùgbùgbù. Náà.
إلهي وربي بل رقيبي وعصمتي، إلهي وربي بل رقيبي وعصمتي.
Àkẹ́bẹ̀rẹ̀ ní sí yìí, Ọlọ́run tó wọ́n sí kò wà ó tí iná mi kulli shay'in. Wọ́n wá rọ́dún tí wọ́n lọ jẹ́ 120. Déédéé ọdún tí bàbá bàbá mi lò láyé nù. Bàbá tẹ̀mí ń jókòó wọn yẹn, ó tún ti fọ́kàn mi. Ó ti fọ́kàn mi. Tó bá ti kọ́kọ́ kú mi. Náà.
سلام على أصل وجود محمد.
Tí ẹ bá Yorùbá nábì nígbà tí.
ومن كان نورا قبل آدم مسفرا.
Mo kí bàbá onígbẹ̀tì tọ́lá fún gbẹ̀tì dálọ́lá. Ọ̀ ṣe sọ bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Tọ́ba lè sọ bẹ́ẹ̀ kì bá dáa.
له سجدت كل الملائكة إذ رأوا على وجهه نور النبي تكررا ولم يره إبليس.
Gbogbo ẹ̀dá tí o bá ṣe dáadáa láyé, ẹ má ti sẹ́pẹ̀lẹ̀ ojú rẹ̀ orí tó dáa ni.
Allahu akbar. Ojú rẹ̀ orí tó dáa ni.
Gbogbo wa yẹn tẹ forí balẹ̀.
Wọ́n forí
Tí Ọlọ́run ní kí ogun wọn bá mu dá bọ̀ náà. Tọ́lá ní gbogbo ẹgbẹ́ máa kí wọ́n máa tẹríba màláíkà kan tẹríba fún ànábì Ádámà. Èṣù náà bá tẹríba, Ọlọ́run fọ́ lójú ni. Ọlọ́run náà gbọ́dọ̀ rí màlẹ́ ànábì. Èyí tó wà lágbo olóyún tí pọ́nmọdé ò ní dàgbà o. Kò yẹ kẹ́ bá bínú, kò bí olóríire ni. Ẹ wá sọ̀rọ̀ lágbo ilé ẹnìkan náà jáàmà tí náà bọ́lé bẹ́ẹ̀ ló bàbá rẹ kọ́. Ẹni tó bá sì ń jà tí ń faṣọ ya alákìsà ló bí. Tó bá jogún aṣọ tó dáa kò ní ya aṣọ aláṣọ. Bí ẹ bá dákọ̀ ọba ìlú kò sí tó kàn ọ́, ó dúró déédéé kò dúró déédéé, Ọlọ́run yóò jábọ̀ fún kò kàn ọ́. Ẹnu ehoro gbàjánu ẹ sí. Ọlọ́run fẹ́ nìkan sípò ọ ní kò yẹ ìwọ tó yẹ kí ló dé tá yóò yẹ ọ. Ṣùgbọ́n wù ọ ni Ọlọ́run sì gbé fún ọ. Àbí ntọ́lọ̀ ti kọ́ tipẹ́ ìsínlẹ̀ wa yí padà. Èmi orin tọ́lọ̀ ṣe fún yàtọ̀ tí Ọlọ́run rí àṣepọ̀ sí àwùjọ tó dáa fún. Alimaru aduwu ma jahila. Ó yẹ kó ronú sọ àti wọ́n bí ló ṣe fẹ́yìn lẹ́fún tí èyí ọba yìí. Ọjọ́ máa ṣàdúrà gbogbo tó bí nísìnyí ò tí ì tẹ́yìn.
أيها الشاكي وما بك داء.
Ẹ jọ̀ọ́. Zọrújì.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ kí olóríire jẹ́ ń sẹ́kù ni èyí sì wá jẹ́ kó tó máa láàbọ̀. Wá dà wọ́n dábọ̀ dà wọ́n dé abọ́. Èyí wá ń bú lẹ́yìn ọ̀bẹ tó jẹ́ lóde kò sí tó dáa tí ó jẹ́ mọ́ nílé ni.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ Yorùbá níbi ó sì dùn mí.
كن جميلا.
Yóò dá fún ya ẹ̀ òun náà ó sọ̀rọ̀ ìbáyà.
ترى الوجود جمالي.
Àwọn ayé tí ń bọ̀ tipẹ́.
في الوجود شيئا جميلا.
Mo rò pé yóò bá nẹ́bí níbẹ̀ tì ní.
سبحان من أعطاك علما مع التقى.
Bàbá Imam.
سبحان من أعطاك علما.
Kì í ṣe ìjọ kan. Ẹni tí ó bá darí ìjọ kan kó má joyè ìlú.
Ọmọdé ìlú.
Bàbá rẹ kó nílùú lọ́dá tiẹ̀ lẹ̀ kó máa dàrú má dàlú bàbá rẹ rú. Ẹni bá ti ní personal àkìdá pé ohun tí màá lò ní kó má joyè ìlú.
Ọmọdé ìlú.
Dáadé kéwú rẹ̀ ọba àmọ́ forí kúnlẹ̀ nígbà fíjẹ̀ nìkan níbi ọ́. Àmọ́ ọ̀gùn àpèrè gbogbo òlu tí bàbá rẹ nìkan kò ní ní ìtọ́ jogún tó fi lẹ̀ fẹ́ lómi. Wọ́n sì dáadáa mẹ́ o. Kẹ́ ẹ̀ máa jẹ́ tẹ̀yìn mọ́mú tẹ́ ìrònú kẹ́tọ́ gboyè. Ìlú lẹ fẹ́ darí. Alwatanu lil jami.
Masha Allah.
Ìlú gbogbo èèyàn lónìí.
Gbogbo èèyàn lónìí.
Gbogbo tó bá jẹ́ creator níbẹ̀ tí ìsìnkú ni fọ́ndà rẹ̀ ọ̀ọ́dẹ ṣe tó wù ọ́. Àwọn kan kú lọ ẹgbẹ́ wọn náà kú fẹ́ lómi.
Allahu Akbar.
Ṣé mo lè sọ̀rọ̀ nílùú yìí?
وشرفك رحمن بالحلم والحجاب.
Ọmọ mi.
وشرفك الرحمن بالحلم والندى.
Ẹ bá wí bá wọlé.
وشرفك الرحمن بالحلم والندى.
Bàbá ìmáàmù níbẹ̀ tì. Ẹ tó sọ bá kò ní sòfò. Àwọn sẹ́wọ̀n gidi ni yàtọ̀ sáyẹn tẹ́ ẹ̀rí máa jẹ́ mọ̀ gógóró. Ẹ máa rìn báyìí báyìí. Bí ẹyẹ tí katapọ́ọ̀tù bá ẹ̀yin wọ́n ní ṣé ẹ̀yin ṣé ègè burúkú yìí. Ọlọ́run ọmọ yóò bí ẹ tẹ́ kó kalẹ́ tẹ̀ so igi. Tẹ́ kàn tilẹ̀kùn tẹ́ kàn fi ẹ nípa sọ́fò. Ṣé òwò lẹ́yìn ẹ̀yin tẹ́ ń fọtí fọtẹ́? Àwọn òní sọ̀rọ̀ àtúbọ̀tán yín ní ọ́fíìsì.
Allahu Akbar.
Ta ló sọ̀rọ̀ tí ó jẹ́ rí ìfín? Ṣùgbọ́n náà lẹ́nu tí ì sọ tiẹ̀. Àmọ́ tí wọ́n bá ń sọ gbà yín lẹ̀. Ṣé òwò ní tẹ́lẹ̀ kò sí rùn? Àwọn bá ní àfaradà. Bẹ́ẹ̀ bá ní àfaradà. Bàbá ìmọ̀ o.
بالحلم والندى.
Ẹ tí wọ́n ń wí tó wọ̀ ní tẹ́ kó sẹ́sẹ́ aṣọ báyìí. Kò mọ́tò àfẹ́ rí ọtí tẹ̀ jòkó lẹ́mọ́lẹ̀. Kó dólóru. Ẹ tó fẹ́ súpọ̀ kì í fẹ́ kó lókun ó gbádùn. Àwọn tó fẹ́ jogún irú àyíká wáyé. Wọn ò wọ́ ògùn kìló. Jọ́ tí mo ti di mámú ọ̀fà going to 24 years báyìí. Wọn àka owó níwájú mi rí.
Allahu Akbar.
Ṣùgbọ́n wáyé wá jíwó ni èmi sì wáyé wá lówó. Ẹ̀ka ẹ̀ jí tẹ́ jí.
Jíjẹ́ jì.
Ẹ tó lọ́ọ́ máa fún mi káyọ̀ máa jí tẹ́ fẹ́ jí. Èyí wá ní ká lájú mi lọ ni.
Àbí ntẹ́yìn wáyé wá sí ni.
وسواك خالقا.
Ọlọ́run tó wá dá yín dá. Ẹ̀ kákò bí láti yàjẹ́. Ẹ̀dùn rí ẹ fíìtì ìlú yìí.
Ìlú yìí.
Mo tẹ́ ní káwọ̀ ká tó jẹ̀ ní máàmù kéèyàn yá yìí náà wà bẹ́ẹ̀.
Ẹ̀yà yìí náà bẹ́ẹ̀.
Kó múra ká so yẹ.
Aṣọ yẹ.
Yàtọ̀ sí òta mi nù tí wá ti bá ara dágídágí yà. Ẹ̀ tí kàn jẹ́ àsọyè tí ò bá mu.
Agbára lọ lọ́tọ̀.
Òun náà lọ lọ́tọ̀.
Òun náà lọ lọ́tọ̀.
Èyàn ṣe wọ bàtà òjò lọ bí òde ìlú. Kò mọ tó fìtì ẹsẹ̀ rẹ̀.
واصطفاك خليقة.
Mo kà á bàbá àti ìjọba ti pẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbí lè ta sí. Kódà òkè ta sí.
مع الناس بالآداب قد صرت مقتدى.
Àṣepẹ́ ní ẹ̀kọ́. Kò ní wọ́n lè gbé náà wojú yín lẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Gbàgbé ẹ̀kọ́ ọba kéwú tó ọya wèrè sí máa délé bàbá rẹ kéwú. Àwọn ọmọ ọlọ́tọ̀ ti àní. Bẹ́ẹ̀ bá máa kéwú tí ò ní ìwà kò lè jèrè ọmọ ọlọ́mọ.
Allah.
Allahu Akbar.
Pátápátá kọ́ kéńtà àmọ̀ túmọ̀ rẹ̀. Èyàn sì sínú orí ibú, èyàn lè máa kátá náà ló máa kátá.
Kì í ṣèdí wa.
Ẹ wá fi ìwà kólùjọ.
Ẹ̀ńkó lùjọ.
Bí nǹkan jẹ̀ nǹkan ṣe pọ̀ tó nílẹ̀, wọ́n tẹríba fún un.
Bẹ́ẹ̀ni.
Ó kí bàbá aṣíwájú. Ajímọ́tò kan. Bẹ́ẹ̀ ni bàbá àgbàlagbà yìí kẹ́. Yẹ̀rì tó tó fẹ́ ṣe ìyàwó lọ́la. Náà ni wọ́n ti gbé àtẹ̀fẹ́ yìí wọ́n jọ. Èmi náà ti padà máa bọ̀.
خلقت مبرأ من كل عيب.
Aṣíwájú wa farabalẹ̀ tó báyìí.
Tó báyìí.
Aṣíwájú tí ò dalẹ̀ mọ́mù láàmú káwá bá sinmi fún un. Ìdá alágo tí gé nǹkan wájú àtúgé lẹ́yìn.
Gé lẹ́yìn.
Ọ̀rẹ́ wọn pé aṣíwájú wa.
Aṣíwájú wa.
Nígbà tí ẹ dà wọ́n láàmú, wọn ò rántí mú ń ta kí mo nu ọkọ̀ Ọlọ́run.
Nígbà tí ẹ dà wọ́n láàmú.
Ẹ síwájú báyìí o.
آمين.
Ọjọ́ alẹ́ yóò sì ní dojúrú.
Àmín.
Very handsome.
كأنك قد خلقت كما تشاء.
Bí ẹni báyìí lẹ́sọ̀ fọlọ́n pé kó dá mi báyìí. Mi ò regret pé mo mọ̀ ẹjọ́ dáàdì ni. Wọ́n kí chairman láti kọ́ọ̀sì. Ọ̀la yẹnjú ó ti ẹ̀yẹnjú náà. Ìlú ìmọ̀ tí wàá rí àwọn míì pé gbogbo olóṣèlú kọ́ ni wèrè. Jàmá gbogbo Fún tí kálukú gbé pè nítorí wọn. Wọn débi tẹ́lẹ̀ sórí kórí. Ẹ má wulẹ̀ sẹ́pẹ̀lẹ̀.
وما بك داء.
Ayára.
كن جميلا ترى الوجود جميلا.
Ọ̀rọ̀ mi ò ní jágùn.
Ọkùnrin lọ.
Wọ́n lọ pè é tọ́pọ̀ ìwọ́ká wọn ò fẹ́ràn mi lù mí fúrásìlà rẹ wọ́n lórí ibú.
الله.
Tó ń jẹ̀mí ìlà.
كن جميلا.
Wọ́n sì tó dà.
ترى الوجود جميلا.
Ẹ̀yà fún abẹ́sẹ̀ pọ̀ tó yàrá mi lọ́wọ́.
كن جميلا ترى الوجود جميلا.
Bàbá ní kí wọ́n ní kí ló ń ṣe é?
Ló ṣe é.
Wọ́n ní wọ́n fẹ́ràn ẹnu mọ̀lẹ́bí. Táyì wọlé tí ó bá tiẹ̀ àwọn fúnra ráìsì nínú àwẹ̀.
Àbí?
Ọlọ́kọ̀ akọwọ́ orí ibùtọ̀ ni.
Àwọn olùgbò rẹ̀ olùgbò.
Iléyàdé ọ̀sọ́ màlúù mẹ́lẹ́nu fámìlì. Kọ́mọkọ́lọ́ rẹ̀ wá dé.
Olórí wá dé.
Ọ̀n dájọ́ ní jásí ọ̀láyà. Ọ̀ dákọ́ sínú kòtò.
Allahu Akbar.
كن جميلا.
Sẹ́mi lè sọ̀rọ̀ lù yìí?
ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Bàbá mi aṣíwájú, àwọn yẹn wà self-centered. 50 million.
50 million.
Ẹ bá ọlọ́pàá ti kórè àjà wọn ò ní kó mọ́.
Òní kú mọ́.
Mélòó ni ẹbí lágbo lẹ́yìn tó lè sànú?
Náà lè ṣàánú wa.
Ẹ̀yin fi 150 million sọjọ́ bí ìdílé fi sọjọ́ kú. Ìsọ̀fún bíi ti lọ tí wọ́n kéde pé ẹni kọ́ lọ́jọ́ kọ́.
كن جميلا.
Ẹ̀ lẹ́nu bàríkà ọ̀sọ̀ ní lọ́jọ́ kọ́ lẹ́lẹ̀.
ترى الوجود جميلا. الذي نفسه بغير جمال.
Ilẹ̀ mi tí wọ́n rà fún mi bẹ́ẹ̀ yẹn tí a bá ń lọ ọ̀nà ọgbọ̀rọ̀.
Àwọn ọgbọ̀rọ̀.
Ọ̀nà gbọ́ olóma bá mi sàn, olóma bá mi sàn, èmi ò lè débẹ̀, yóò fi yóò kó yóò san. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ìlú yìí, mo sọ gbangba àtà lónìí, wọ́n ti pọ́n ní gbogbo lẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ kí wọ́n bá débẹ̀ tí ìbá sọ̀rọ̀ lè débẹ̀ yóò sun ẹ̀wọ̀n.
Ló sọ ẹ̀wọ̀n.
Mo gun ọmọ rẹ̀ bí lẹ́nà ṣe pọ̀ tó.
Ó sì pọ̀ tó.
Gbogbo ọmọ rẹ̀ ni mo bùn.
Bẹ́ẹ̀ni.
لا يرى في وجود شيئا جميلا.
Ẹ̀sìn lọ́tún wọn o, plọ̀tù 12 ló wà bẹ́ẹ̀ o.
12 ló mẹ́mẹ́.
والذي نفسه بغير جمال.
Mo fún yín ní àmánà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá wọ bẹ́ẹ̀ tó bá rò pé mi ń sọmọ Ìgbẹ́tì, yóò mọ̀ pé Ìgbẹ́tì inú Nàìjíríà ló wà. Àwọn akẹ́sẹ̀ láti ìjọba Nàìjíríà lọ́wọ́ lónìí. Kó dẹ̀wò kárí.
Ó dánwò kárí.
لا يرى
Mo fún yín ní àmánà rẹ̀.
Ìpínlẹ̀ lọ́wọ́.
في الوجود شيئا جميلا.
Tóró sì ní tó bá sọ wà láyé lónìí, yóò wá páàkì ọ̀kadà, yóò máa sáré wájú mọ́tò mi.
Bẹ́ẹ̀ni.
Lọ́ba akẹ́nà yìí.
آمين. لا يرى في الوجود شيئا جميلا.
Bàbá, kí lẹ́ni wá sọ aṣíwájú ìlú bàbá yìí wá o, ọ̀rọ̀ náà gbogbo ẹ̀ àwọn tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n kí gbogbo ẹ̀yà àfáà mi tẹ́ ẹ̀kọ́ mi kẹ́ nílùú yìí, ọmọ kéwù yìí ni mí, mi lè rán káàkiri ayé àwọn àfáà wa ìmọ̀ tó yẹ kodoro àtìlẹ́yìn àti ìṣẹ́jú àti.
والعود عن أرجنبي.
Inú wa ti bẹ̀rẹ̀.
إنشاد العربي الأدبي مدبي أدبي مدبي الأدبي مدبي.
Mo kí ṣéèkù wa láti Agége, Ìlọrin Agége, wọ́n sọ̀rọ̀ ojú ẹ̀ ti kó ẹ̀ bá ń kí bàbá.
Kí bàbá.
Mo kí àfa ńlá ńlá tẹ́ ń pè lọ́rọ̀ ayélu ètò ìyẹ pé tó báyìí àwọn MC wọn èrí báyìí àfa ni ẹnì ètò kó bàbá síwájú ń tẹ́lẹ̀ sọ́ọ̀lù yín kó ń jẹ̀mí lẹ́nu ká fi bẹ̀rẹ̀ Ayé ara sẹ́gbọ́.
كن جميلا. ترى الوجود جميلا.
Àríjọ rẹ̀ mi dà.
أيها الشاكي.
Gbọ́dọ̀ àríjọ wà lónìí.
وما بك داء.
Tí mo kọjá lọ gbọ̀nà bí n gbọ́dọ̀ má dùn lé epo àríjẹ mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀kẹ́ mẹ́rin tá a dọ̀ báyìí.
كن جميلا.
Dọ́tí wọlé náà yìí mú káyì. Ó sì kọ́ mi yóò máa kọ́ ọ̀nà pé kí ni ó ní rẹ̀lẹ̀ mi lọ́wọ́ á jẹ́.
Kí ni? Lọ jẹ́.
Torí ọ̀sẹ́ lómi ìláyé ntọ́ ti jẹ́ lánàá sódì ló ti burú rí kó tó dáa fún ọ.
Àbí?
Ọwọ́ síbẹ̀ ni kò jìyà rí wọ́n sì làwùlàwù. Ó dáa náà tọ́ba náà lówó kàyé mẹ́rin tó ní sáájú lé nìyẹn yín.
Allahu Akbar.
Tó ti dákẹ́ ibi tó wà nísìn. Ìwọ náà làkọ́kọ́ àwọn ọ̀sìn lówó àti ọ̀yáwó tí ì sìn ọ́ gbèsè ni.
Bẹ́ẹ̀ni.
Bí a bá yá lẹ́sọ̀ tútù òmù ọ.
Báńkì mi tí ì rántí rẹ̀.
Báńkì ọ̀rántì rẹ ni àbí kọ́ máa tìbọ̀ pẹ̀lú owó kọ́ máa sì wé kàn kí ló ń dín kátó lọ lówó.
Ọ̀rọ̀ lówó.
Ìtẹ́ríbalẹ̀ yẹn fi ń ná ọdọọjọ́ alẹ́.
Allahu Akbar.
كن جميلا.
Bàbá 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 síwájú.
ترى الوجود
Sẹ́rí bá sẹ́rí aṣíwájú Christian Gbadébọ̀, aṣáájú onígbàgbọ́ òkè ògùn, wọ́n tó gbogbo wá sí ẹ mùsùlùmí tí ẹ tó yẹ ẹ̀sìn sára bàtẹ́ tẹ sá lọ lérí. Ẹ bá ti bọ́nu ọkọ̀ tẹlifóònù létí wọn ò pè é o, wọ́n ń sá lọ nà èèyàn náà ní kẹsàn-án kú màrátà. Wọ́n lè jòkó ti wá pẹ̀sẹ̀ jòkó ti bishop nìyẹn. Respect tí wọ́n ní fún pastor, bishop, referent kò jọ́ ni wọ́n láti lè pọ́n àfáà lé.
Láti pápá ní.
Àwọn ẹ̀sìn probe pastor àbí bishop ibi ni lèmọ́mù kí náà sọ lórí mẹ́fà rí wọ́n sì yàn kọ́mítì kan àti wọn bímọ tó yẹ.
Ọmọ tó yàn.
Wọ́n máa da lèmọ́mù láàmú.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lọ wá gbóná ẹ̀kọ́ mi wọn.
Ẹ̀gbọ́n mi wọ́n.
Ọjọ́ ìjọba rẹ̀ kó nu kọ́mítì yóò kó bá bàbá rẹ̀ ti náwó lásùbà ìbá ọ̀rọ̀ ń bẹ.
Ọ̀rọ̀ bẹ.
Inú ń bí a sí ta inú bí ọ sí inú bí ọ sí lèmọ́mù kó nù obìnrin kó wọ́n kírun sí ọ náà kó wọlé.
Kọ́wọ́ náà kọ́wọ́ náà. Kó ló bínú jọ náà.
Tó bá dákẹ́ tẹ rò pé kí fàjà kó kéta bá jà dájọ́ lórí kó sí ọdún wájú Ọlọ́run olóòrùn àmútàlà kébà tó gbóná.
أيها الشاكي وما بك داء.
Mo rò bá yóò bá nẹ́bí rẹ̀.
كن جميلا.
Bí mo ṣe náwó ẹ̀ ṣe náwó ẹ̀.
ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Ọ̀rẹ́ mi yára.
Ayára.
Àtẹ̀yìn mọ̀lẹ́bí wọn ìdúgbò dáadáa.
Ẹ̀dùnkú dáadáa.
Ẹ dákẹ́ farabalẹ̀.
Náà.
Lọ́mọ náà bá wọ̀lú.
Ó wọ̀lú.
Ẹ̀yọ́ ọmọ ẹ̀gbẹ́ tiẹ̀ ní náà. Ẹ̀ mà dáhùn. Ará ẹ̀gbẹ́ tiẹ̀ ní náà. Ọmọ lẹ́yìn tí a bí ń bẹ. Ara lẹ́yìn tó wá sọ̀wọ́ mẹ́ tó sì ní lárí. Àti ará àtọmọ náà sì pọ̀ ní fi dìlú. Bẹ́ẹ̀ bá lọ́mọ nìkan lẹ́fẹ́ ìlú òtú. Ará ní kùlù tí fi gbòòrò. Kódà mo ẹ̀yin ọmọkùnrin tẹ́lẹ̀ nìkan lọ́mọ obìnrin. Bóyá la yóò fi yẹ yín. Níbi táwọn ọmọkùnrin ò ti rówó kọ́lé. Ọmọbìnrin wá dé ní ẹjẹ́ tó kọ́lé. Ìyá rẹ̀ la bí ìtajà sùkúnù. Ẹjẹ́ ìdápọ̀ gbọ́ ẹjẹ́ ò lè yẹ yín.
كن جميلا ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Bàbá ẹ firi ló bá dàgbà, ó wá ní lárí sí ìdálẹ́ ẹ̀kọ́ tó síbi wọ́n sì ní àkókò yẹn ẹgbẹ́ tì tó gbé òkú ní máa mú iwálé ẹ̀yin wálé ìgbà tí a bá ṣe tó dáa ẹ̀ káre o. Ẹlòmíì ò dá wálé rí àbí tí a bá nínú lé wọn.
Ìnáwó lé wọn.
Wọ́n gbójú òkè kí wọ́n tó mọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni, òní láti rẹ̀ bọ̀rọ̀.
Ẹ bá yàgò spíkà díẹ̀, bàbá aláǹkárọ̀ ọ̀rẹ́ mi.
أيها الشاكي وما بك داء.
Mo sì gbádùn ara mi nù. Bàbá sọ́jú sẹ́ńtẹ̀ mi bá ń yọ kí ní ọ̀run mi òjò ráyè sí bó ti yẹ kí n ṣe.
كن جميلا ترى الوجود جميلا.
Bí dáadáa. Sọ́ọ̀nù tó láìkì máa rìn.
كن جميلا ترى الوجود جميلا.
Kí ló dé tó fọwọ́ kàmí látọ̀ rẹ̀ rìn? Ọ̀wọ́ rẹ̀ ní sẹ́sẹ̀sẹ̀sẹ̀. Jẹ́mọ́ ẹ̀ ní náà bàbá yìí máa wò mí jèrè à ló bá wọ̀lú, ó sì lówó ní ìdálẹ̀, súwìtì méje ló rà.
Bẹ́ẹ̀ni, síìtì méje.
Lónìí kára ní ìdálẹ̀ afàìsọ́mọ̀ ìlú máa lólẹ̀.
Máa lólẹ̀.
Ló bá débi tí ẹ ti bí.
Ó débi láti bí.
Njẹ́ tí ó wọ̀lú, ó gun ẹsí ẹyọ kan, wọ́n kó 24 tẹ̀lé.
Ìbọn tẹ̀lé.
Kò wá rẹ̀ ní kí pé káàbọ̀.
Kò rẹ́ni kí.
الله.
Kò rẹ́ni yọmọ.
Àbí sọ́ọ́ díjọ́ mi ni.
كن جميلا ترى الوجود جميلا. كن جميلا ترى الوجود جميلا.
Wọ́n tún kíyàn báyìí kó àwọn ọ̀dà lò.
Fún àwọn ọ̀dà lóhùn.
Ó wà lọ bá bàbá rẹ̀.
Lọ bá àbá rẹ̀.
Ó nílùú àríjẹ láti kọ́ lọ́kẹ́ mi. Ó nílùú ìlú òfò náà ti bí wìyí.
Láti bí yìí.
Àga ti wà ńlẹ̀, ìṣẹ́jú kan ìṣẹ́jú kan àríjẹ.
Ẹ̀ nígbà wọn sọ̀rọ̀.
Ẹ̀ jòkó àríjẹ. Ẹ̀ jòkó dáadáa, jòkó dáadáa àríjẹ. Àríjẹ jòkó.
أيها الشاكي وما بك داء.
Njọ́ tóbi tiẹ̀ náà lọ́bọ́lọ́ ló sì wá sí.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ tí mo bu nàímù yẹn jọ́nà dákun mi.
Allahu Akbar.
Njọ́ tí àwọn òbí ti lọ́bọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Mo wá rà kù.
كن جميلا.
Nígbà ṣe bẹ́ẹ̀, mo fẹ́ kí nàímù sẹ́kù nílẹ̀ yìí ni.
Allahu Akbar.
ترى الوجود جميلا.
Bàbá wọn lọ bá bàbá rẹ nù yàrá.
Nínú yàrá.
Ń bọ̀ yàrá. Ó ní ìlú wọn ti bí mi.
Olúwo Ìlú tí ò wúlò.
Ah, ìlú tí ò wúlò. A sì dé àtúndé akọ́ aláwálé bàbá rẹ ọláwòrán kó wa ní.
Ọláwò lọ kó wa. Ọláwò.
Ó ní mo sì dé wọn kí mi. Ah, bàbá rẹ ní kì í ṣèlú ní ọ̀dà ìwọ lọ́ máa lè.
Ìwọ́n máa lè.
Bàbá gidi tí ó pọ̀ lẹ́yìn rọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yìn òbí tí ọmọ yóò wúlò tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀. Àtẹ̀yìn àti olóko yóò jọ parẹ́ dànù.
Allahu Akbar.
Gbọmọdé. Ọ̀kárí ọ̀tẹ̀lẹ̀ mi tiẹ̀.
Ayakumullah.
Mo tún ti ro nǹkan mi tí ń fi lé fún yẹ̀yẹ́ ọmọ. Yẹ̀yẹ́ náà tù.
كن جميلا.
Bàbá rẹ ni wọn ò ní kí ọ.
Òun ní kí ọ.
Ọ̀rùn wọ̀sẹ̀ ní kí ni?
Òun sì ní kí mi.
Ẹ̀sìn mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Ẹ̀ẹ́dọ́gbọ̀n.
Rẹ́kọ̀.
Mi.
Ràkúnmí.
Gẹ́gẹ́ tí mo kọ́ wọ̀lú.
Gẹ́gẹ́ ẹnu gẹ́gẹ́.
Jẹ́mọ́ ẹni náà.
Náà.
Mọ́tò káyé máa kì.
Mọ́tò kọ́, ọkọ̀ mọ́kọ̀.
Ilé tó kọ́ káyé wàá kì. Ọ̀rẹ́ rẹ ni wọ́n wàá kì.
Orin rẹ̀ ní wàá kí.
Ayé ìkí mọ́tò torí àwọn ọkọ̀ fi gbé.
Ìyá wọn kọ́ lọ fi gbé. Ọ̀sẹ̀
Bàbá akọ gbé sínú ẹ̀sìn láfọmọ wọn. Wọ́n kí mọ́tò. Wọ́n máa yín mú sí ọ ní.
Wọ́n yẹn mú sí ọ ni.
Ó ní bàbá mi ó dẹ ìyá mi lọ́gbọ́n. Bàbá rẹ̀ títí ọtẹ́ náà. Tọ́ba ní kọ́lọ̀ mọ́jà àti tàbá tẹ́ kọ́lọ̀ mọ́jà kúlókù.
Bẹ́ẹ̀ni.
Ọtí tẹ́.
Eléyìí ọtí tẹ́.
Kọ́kọ́ padà lọ́nà.
Padà padà.
Tí ọba lọ tó lọ ọ̀sẹ̀ 2 sóṣù kan. Ra báàgì ráìsì 7.
Bẹ́ẹ̀ni.
Báàgì ẹ̀wà 5.
Bẹ́ẹ̀ni.
Sẹ́gbó tírélà 7.
7.
Tírélà 5.
Bẹ́ẹ̀ni.
Sẹ́ńtẹ̀ lómi.
Àkọ́kọ́ kó mọ́ lọ.
Ti sẹ̀mọ́ náà ra 6.
Ra 6.
Òróró ra tírélà kan.
Bẹ̀rẹ̀ mọ́tò gbẹ̀yìn.
Mọ́tò gbẹ̀yìn.
Mọ́tò gbẹ̀yìn.
Ọdún wọn lọ́mọ pinnu nínú ìlú wọ́n ti yọjú.
Wọ́n ti yọjú.
Torí ọtí tẹ́ náà.
Ọtún sàmì ìmúnú.
Ní ẹ bá ń pín.
Náà pín.
Ní ẹ bá ń pín jẹ̀mọ́.
Náà pín.
Ó wá di ẹ̀yọ̀ ọ̀sẹ̀ 2 bàbá rẹ̀ bá ránṣẹ́. Má bọ̀ nísìnyí má gùn pa.
Má gùn pa má bọ̀ nísìnyí.
Fẹsẹ̀ rẹ lásán rìn.
Ẹsẹ̀ lásán náà rìn.
Ta ló lágbàlagbà ògbọ́n? Ẹ̀yọ́ máa sí èrú rẹ̀ fi kó sẹ́ wá gbẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Òun lómi yóò fi tọ́jú ẹ̀ fi ń bọ́ náà.
Allah.
Ẹ̀yin lékè yìí.
Ẹ̀yọ́ mi kékeré sí ọ̀rọ̀ yín bẹ̀rẹ̀ yín àti èrìgì ni. Èrìgì ló kọ́ dáyé.
Ló kọ́kọ́ dáyé.
Ayé òsì mọ́. Lẹ́yìn bá dé ló wá fún ọkùnrin bá fẹ̀.
Nífẹ̀ẹ́.
Lójú èrìgì báyìí lẹ́yìn yóò fi kàtà.
Allah.
Ọmọ tó bá ní ìgbéraga bó ṣe fẹ́ ní òsì wọlé.
Allah.
ما شرف أن يمدح المرء نفسه.
Jẹ́mọ́ sí ń bọ̀. Lẹ́yìn ọ̀sẹ̀ 2.
Lẹ́yìn ọ̀sẹ̀ 2.
Ó wá rìn sẹ̀wọ̀lú.
Ó rìn sẹ̀wọ̀lú.
Ẹ tí wọ́n ti kí jọ àkọ́kọ́. Bàbá kúńtẹ̀ mi lára mo fẹ́ tú o.
Ayakumullah.
Ẹ méjì dábàá dálẹ̀. Mo sí àbẹ̀rẹ̀ tí mo sọ yìí. Ẹ kọ́dà. Ẹ fún owó tẹ̀ bá fún. N fẹ́ kọ́ra yóò di yẹ̀yẹ́ àtọ̀.
Kọ́
Wá sí ti ń sọ orí mi ń gbá.
Bẹ́ẹ̀ni.
جميلا.
N fẹ́ n fẹ́ n fẹ́ yìí.
ترى الوجود جميلا.
Lọ́dọ̀ ọmọ rẹ̀. Àti Yorùbá ló bẹ̀ sí ní àyè.
أيها الشاكي وما بك داء.
Ẹ̀yin tẹ́ tóbi níbi ẹni náà. Àríjẹ.
Àríjẹ.
Ni wọ́n rin ẹsẹ̀ bọ̀.
Irin ẹsẹ̀ bọ̀.
Kò ké sí lọ́wọ́.
Kò ké sí lọ́wọ́.
Kò kóra kòmí lọ.
Kò kóra kòmí lọ́wọ́.
Sẹ́yìn bẹ́ẹ̀ sì gbọ́ pé olóore dáyìn ìlú báyìí.
Olóore dé.
Gbogbo olùkà tó jáde ni.
Allah.
Owó tí mo ti kí níjó ni.
Tí mo ti kí tó kàbùkù.
Ẹnìkan wá tẹ́ ẹ̀yìn kalẹ̀.
Ó tẹ́yìn kalẹ̀.
Ó ní sèwọ́ àgbẹ̀ sí wa máa gùn mí. Ẹ tó gun ẹsí tí mo kí níjọ́ sí. Èyí ẹlẹ́kùn wà lù. Ọwọ́ àlọ́ gun mọ́tò wọn kí ọ bàbá tá lọ́ra fún. Ẹ mọ tẹ̀sí ni. Olówó kí òfòlówó hàn, olòṣì ní òfòlówó hàn. Ẹ má jẹ́ ntẹ́yẹ ní kíni.
Kíni?
Wọ́n yẹn mọ́ká wò kò ní tọrọ fún rẹ tó fi dé ìlànà mi mọ́ká ọlọ́mọ tí ó kú yóò gbàgbé rẹ sílẹ̀ ọlọ́wọ́ bá.
Allahu Akbar.
Olówó kò ń kò fò débẹ̀. Ìwà ń di owó kábí kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́.
Owó tẹ̀ fi sàlùbáríkà.
Ẹ̀rí sàlùbáríkà.
Ayé owó tó ní tó gba yìí tẹ́tí bí ọ.
Bẹ́ẹ̀ni. Wọ́n mi gáàdì.
Wọ́n mi gáàdì.
Wọ́n mi gáàdì.
Tó ń sọ owó di lálọ́ọ̀dù tí ó nà.
Tí wà nù.
Èmi ò rí olówó tó lè náwó bá máa lẹ́sìn náà.
Kò sí, kò sí.
Ẹ jáde sẹ́kí ní ìsìn bàbá gbogbo ẹ tó lówó níbí ẹ ti lo fóònù 10 million fẹ́ sí, ẹ ti lo fóònù 7 million fẹ́ sí.
Fẹ́ sí.
Ọmọ wọn tó wà ní pólì wọ́n sì lo fóònù 7 7 million. Ẹ máa kówó jọ ọmọ tí ó nà tán fẹ́ dé. Ẹ̀yin lè káàdì bọ́ọ̀ ṣe lọ́wọ́ tó ṣèyí fóònù tẹ́ fi lọ́ba ní ìmúlò lò.
Bẹ́ẹ̀ni, gbogbo nọ́mbà rẹ̀ ló parẹ́.
Gbogbo nọ́mbà rẹ parí wọ̀lọ́dá ẹ̀ mọ̀ fúnra rẹ ọtí tẹ́tẹ́ kò lálùbáríkà mọ́ sẹ́yìn tó mọ̀ lẹ́nu lẹ́nu ló jẹ́rẹ́.
كن جميلا ترى الوجود جميلا.
Ẹ àtúmọ̀ mi bàbá.
Àwọn ọmọ lọ.
Fọ́ọ̀mù táwọn ò lè lò níjọ́ tá a fi níyàwó lọmọ pólì fi ń sùn lẹ́sìn sójú tí ó wa ọmọ tá a torí wọn kówó jọ wọn padà sówó léṣe.
Ẹ̀yàwó. Lójú tí ó wa. Allahu Akbar. Wọ́n hàn
Wọ́n fi sọ orí kọ́tọ́ bá tiẹ̀ lọ ọmọ rẹ sí owó rẹ léṣe.
Lọ́sẹ̀ lọ́sẹ̀.
Owó rẹ lásìdẹ̀ntì lára wọn.
Yóò lásìdẹ̀ntì.
Ìyẹn dúró báwọn mo fi yín kí ni ìṣẹ́jú 5 àwọn òṣèlú láì.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọkọ̀ tó rọ̀ kú.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Jama al-ihsan al-birru túláàsì ní ká ṣe dáadáa sí ìyá àti bàbá wa.
Kíláàsì ni.
Dáadáa ojú ayé wa kéré.
Ó kéré.
Bọ́ọ̀ fún yóò rí dáadáa tí a bá kú tán bọ́ọ̀ bá mójútó ọ̀ rí bínú Ọlọ́run.
Allahu Akbar.
Alága sàn alága.
Kí ni wọ́n fi dáadáa sóbì?
وبالوالدين إحسانا وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Ẹ̀yin ọmọ bàbá ìmọ̀ ẹ kọjú sí mi nísìnyí, ẹ kọjú sí mi nísìnyí.
Ojú sí mi yìí.
Àtọkùnrin àtọbìnrin yín Ṣe dáadáa sí ìyá àti bàbá rẹ.
Àti bàbá rẹ̀.
Ìgbà mi kì í ṣe káàró àmàlà.
Kì í sàmàlà. Kì í sóúnjẹ.
Wọ́n ní bóun láti dáadáa sí wọn kọ́dà tí wọ́n bá kú tán. Àkọ́kọ́ bẹ̀ òun náà ni ẹ̀gbọ́n àṣìlá. Kẹ́yìn máa ro ara èèyàn pọ̀ lẹ́yìn òbí.
Lẹ́yìn òbí.
Kẹ́ má máa jà, ẹ ti fún ọ ní dáadáa lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Gbogbo ọmọ tí a bá ń jà ní ìrànwọ́ tí wọ́n á parẹ́ lẹ́yìn bàbá wọn. Ọmọ wọn sì ṣe tó ju bẹ́ẹ̀ lọ fún wọn.
Allah.
Mo tún sì máa fàjà láàrin ọmọ ẹ̀gbọ́n pàndòdò pàndòdò ṣé mo bá ẹ̀ mọ̀ tó pàndòdò rẹ̀ kẹ́ni kan jẹ́ kó mọ̀ fún àyòkù.
Wọ́n fọ yòókù jẹ.
Kọ́ máa ṣe pàndòdò.
Kò lè lá wọn lójú.
Ọwọ́ akpé fámìlì mi tí wọ́n ní wọ́n wá wèrè onídọ̀ọ́dọ̀.
Tàbí ọ̀dọ́ náà.
Ìwọ ní wàá rí tẹ́mú nǹkan kún lè rẹ̀.
Ẹ kò sí.
Bẹ́ẹ̀ sọ wá tẹ́ tẹ́ máa náà kú yìí, ọwọ́ yìí jọwọ́ lọ.
Ó jọwọ́ lọ.
Ẹ kàkà kó aṣọ ni n tẹ́ dé má sọ jura yín lọ.
Ó dé wọn lọ.
Ẹ lọ mí síra yín náà kí lè yín lè bá tó rò.
Allah.
Ẹ̀mẹ́ni tí ò ní tó tóbi wọn tí ò lówó sì kó ma ẹ̀rọ nínú àdìẹ kó ní ọdẹ yẹn nílé ọkọ.
Ó dé ìlú ọkọ.
Ẹ̀sìn máa kùnrin tó sọ̀yàwó ní tí ò ní tí ó ń tí àìníláàrí òjì ó ní ẹ̀kọ́ pẹ̀ sọ́dẹ̀ èèyàn yàtọ̀ sówó owó owó gbogbo owó mídìmídì ẹgbẹ́ra yín lápá sókè lọ́tí wọn náà bá ń jábọ̀ alẹ́ iye òkùnkùn ọ̀fà ní ó fà sókè padà.
Allahu Akbar. Allahu Akbar.
Tí wọ́n tẹ̀lé mi.
Àwọn ọkọ wọn lọ.
Gbogbo yín ẹ̀sìn kan lójú agbo ẹ lọ sí dáadáa fúnra yín.
Fúnra yín.
Èyí náà tẹ́ ẹ tí ì lówó tẹ́ wá kanú ayé rẹ̀ ò dá inú rẹ̀ ò tó dáa ìwọ lọ́wọ́ ìsáyé lọ méjèèjì.
Méjèèjì.
Tiẹ̀ ta tiẹ̀ bọ̀ orí rẹ̀ burú inú rẹ̀ tó burú sọ̀rọ̀ ẹ̀kọ́ fi inú tó orí rẹ̀ tó burú sí.
Àbí?
Ẹ̀ tó da fúnra yín ọba ní kọ́mọ àbọ̀dé àhà wọ́n fẹ́ lọ́ra wọ́ wa wọ́n tọ́ ló ń kẹlẹ́ tó ọ̀rá sílífàsì. Jẹ́wọ́n bí ọba lóko bá wọn sùn kókó ká ìràwọ̀ abàrùn tó ń gbé ká tàbí lórí ìràwọ̀ rẹ̀ tó ní dòlò sí.
Olùsìfà.
Mo tún máa jẹ́ bí ó dùn ẹ má kẹfì ara yín ẹ má bínú ara yín bẹ́ẹ̀ nìkan bá ara aṣọ tó pọ̀ fún mi nìkan bẹ́ẹ̀ tí o bá fún ọ lọ́tọ́ dìjà ọlọ́mìnir bẹ́ẹ̀ ìyá sì pa ọ́.
Ẹ má kẹfì ara yín. Tó tó dìjà. Àbí?
Ẹ̀yin mọ̀lẹ́bí tẹ wá bí tẹ èrò mọ̀lẹ́bí pọ̀ ara yín ṣèyàwó ẹ̀ bá sì wá ẹ̀ bá kátẹ́ǹtì ó wá sára níjọ́ níjọ́ náà ẹ̀sọ́ dára bùkù èèyàn mọ̀lẹ́bí ní kùnì ẹ̀ wá ń wá sọ́mọ̀ láago 12 tójú ti ti mọ̀lẹ́bí yín náà kò ní fẹ́ rí mọ̀ tani jíde bẹ kó máa tún kánópì fásitì balance ẹ̀rí kí ni ẹlẹ́ẹ̀kejì o Wọn ò dá mi lóhùn.
Ẹlẹ́ẹ̀kejì.
Àlẹ́káyèrù tó o bá ṣe dáadáa fọ́bì rẹ máa torí òbí rẹ ṣe dáadáa sáwọn èèyàn.
Wọ́n sì dára sóbì rẹ̀. Allahu Akbar.
Ẹni bíi kíni bẹ́ẹ̀ bá wò lóko rẹ.
Bí kíni? Ló kọ òbí rẹ̀.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ti mú mi mo bòyá àti bàbá mi ní ládàá ti ń gbà mélòó ọmọ ní ìsìnlẹ̀ gbẹ́ bọ́ wò mọ́.
Òmùyá àti bàbá mi. Nílùú ọmọ.
Gbogbo ilé iṣẹ́ tẹ dálẹ̀ ẹ̀kọ́ kò bí yín sí kò léèwọ̀ kọ́mọ yín náà bá kọ́kọ́ títí tiẹ̀ náà ni.
Tiẹ̀ náà ni.
Ẹni tó bá dájú tí ń ṣe nǹkan tí ò ka òbí rẹ sí kò lépè nú ó ti kọ́ ọmọ rẹ pé tó náà bá lọ kó má sàánù náà nù.
Ṣàánú náà.
Ṣé wọ́n ń gbọ́?
Ọkọ kó lọ́rùn.
Ṣé wọ́n ń gbọ́? Gbogbo yín gbọ́ lójú àgbo. Owó rẹ tí ẹ bá ń ṣe wàá sára hùn. Orí pa àwọn òbí yín lẹ́yìn yín ẹ̀yin náà bàbá tá a bá ti tún kánópì ta kó mi bàbá mi yóò ká ṣe ń bà náà.
Allahu Akbar.
Tó bá kú tẹ́ ẹ bá ń ṣe ẹ̀fọ́ kò bí yín kọ́ lè kéwù ẹ̀fọ́ kò bí yín kọ́ mọ́sálásí ẹ̀fọ́ kọ́ lè rẹ́yìn mẹ́ka ẹ̀fọ́ kọ́ lè gbẹ́ kànga ẹ̀fọ́ ẹ̀ra sólà rẹ̀gẹ̀dẹ̀ nítorí òkú yín kó pín káàkiri ibi tí òkùnkùn bá wà tí wọ́n ti lo ìmọ̀lẹ̀ rẹ̀ sáré ìrọ̀mọ̀dì mọ́lẹ̀ ni.
Ẹ̀fọ́ kọ rẹ tọ́ ọmọ òrukàn.
Èyí yóò dà fún ọ.
Ọlọ́jà rẹ̀ pé.
Ẹ̀fọ́ kọ́ lè ráìsì tútù ẹ̀fọ́ pín fáwọn opó ló bá ṣe pé ọmọ lè mọ́mú Jamiu nẹ́sì yìí ọlọ́run ẹ jí kalẹ̀ ọ̀rẹ́ tó ọmọ rẹ dánwò mo fi kún ìkẹ́ rẹ̀ mo fi kún ìgẹ̀ rẹ̀ mo fi kún àánú rẹ̀.
Ẹ jí kalẹ̀. Mo fi kún àánú rẹ̀.
Èyí ló àbí òdo bí tí wọ́n á kalẹ̀ náà.
وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Yìí dáadáa. Ẹ gbọ́ wọn kò ṣeé ṣe ọmọ àwọn ọmọ wọn lè ṣẹṣẹ fún òbí wọn tán o.
Ṣeéṣe. Àwọn ọmọ. Allahu Akbar.
Ẹ̀yọ́ ma ẹ̀yọ́ bàbá wa ìmáàmù wa àbí jáàmì kí ni àpèlékè wọn náà. Abánisẹ́ lolúwa.
Ọlọ́run sí Olúwa.
Bẹ́ẹ̀ bá ba òbí lẹ́nu jẹ́ níwájú Ọlọ́run ayé ò ní ṣe gbé fún wa o.
Allahu Akbar.
Ẹ wọ́n náà tóbi.
الله أكبر.
Ẹ sọ bẹ́ẹ̀.
وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Ẹ dín ọkùnrin ọmọ tí ń lọ tí ń bọ̀ wọ̀nyí ah n ta ṣe serious gan.
وبالوالدين إحسانا.
Tí wọ́n bá rìkọ́dù ẹ má lè o ẹ má lè tí wọ́n rìkọ́dù tílíkà ásárù náà tàdúlù àlẹ́ yìí náà àmọ́ ibi tí wọ́n ti lò tí ó ti wúlò èyí ò dájú kọ́ ọmọ rìkọ́dù súnmọ́ pẹ́ lọ ni àbìdí yẹbẹyẹbẹ.
وبالوالدين إحسانا.
Bàbá ìmọ̀ ẹ jẹ́ ká wa àwọn ọ̀la wa nìyẹn tẹ́mọ̀tẹ́ ń gbọ́rọ̀ yìí nínú ilé kọ̀ọ̀kan kò ní dahoro.
Èyí dáhùrù.
Èyí ni ẹ máa ká o ẹ lọ dìní ti wèrè tó wà bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni, ètò ìlú yẹn wò.
Ètò àlẹ́kùn yẹn wò ọmọbìnrin ṣe máa wo nǹkan kọ̀ọ̀rọ̀ kó máa tọ́ babẹ́ fúnra rẹ̀ ẹ ti kọ́ ikú ní wò lọ.
Bẹ́ẹ̀ni.
Ara rìn.
وبالوالدين إحسانا وبالوالدين إحسانا.
Ẹ kọjú sí mi. Ọmọ wa ní kí ni wọ́n gbèsè tí mo jẹ bàbá àtìyá mi?
Naam.
Ẹ̀rọ bàbá wa bá ní ṣe àlìkímà ànábì ni ọ̀gbọ́n ni.
Ọ̀gbọ́n ni.
Huma jannatuka wa naruka.
Akbar.
Bàbá àtìyá rẹ̀ ń tọ́rí àwọn àlìjẹ́nà rẹ̀ àwọn sì ní náà rẹ̀.
Tọ́rí mi. Àní náà rẹ̀.
Tọba ṣe tó dáa níbi àlìbírù àdúrà, tọba lè pèdè àdúrà fáwọn òbí rẹ̀.
Àwọn òbí rẹ̀.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Náà.
Sẹ́yìn tá à ń ṣe yìí, àwọn àfáà mi lè takò innamal a'malu binniyat, àníyàn náà fẹ́ lò.
Tá à ń ṣe yìí. Àníyàn Ọlọ́run fẹ́ wò.
Ṣe gbọ́dọ̀ dáadáa báyìí? Nǹkan tó yàwòrán bó ṣe yá yìí, àníyàn yìí ló important. Àkànní sàrà àti jìnnà, àkànní ẹ má ṣe kìnnìkan, ẹ má ha kìnnìkan, ọkọ̀ fún ẹ ha ìsọkúsọ bẹ́ẹ̀ bá jẹ mẹ́fà rẹ̀ tó mú mi lé yóò mọ yáwó tí lè sùn ni.
Wọ́n sì kíní kan.
Oúnjẹ ni, oúnjẹ ni.
Oúnjẹ ni.
Bí ìbá sọ jẹ wọn ni máa takọ́ máa kọ́ ní mẹ́.
Ọmọ akọ́lé rẹ̀.
Àkànní ha bisikíìtì.
Bisikíìtì.
Jama bisikíìtì, bá ọba jẹ mẹ́ta ńgbà mí, ọ̀dẹ́rẹ́ tí kò jẹ mọ́ tí lè sùn oúnjẹ gbogbo ẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ní pé ẹ má dáná ni. Ṣé kọ́kọ́ fò lórí iná? Ṣé mọ́sà lórí iná?
Olórí náà.
Wọ́n sun bisikíìtì kó tó jiná kọ́? Ṣé búrẹ́dì ò lórí iná?
Olórí náà.
Gbogbo tá a bá ti dáná mọ́, iná náà ni.
Iná náà ni.
Ẹ̀rọ dídí kò lórí iná.
Olórí náà.
Bá a bá kò ní lórí iná, bá a bá yan iná ò ní jó. Kódà lónìí, table water àti pure water ó gbàgbé iná kọjá.
Gbàgbé iná kọjá.
Torí wọ́n tún ṣe kì í ṣe bọ́ọ̀lù ṣe dáná ṣe ta fún wa. Wọn ò bọ̀ dá mi lò. Lábàdá jẹun, tàmàdò jẹun, àníyàn náà fẹ́ lò.
Àníyàn ni.
Because nítorí wọn àdáná nǹkan mẹ́ta ni.
Nǹkan mẹ́ta ni.
Jẹ́mọ́ ẹni kí ni àkọ́kọ́?
Kí ni àkọ́kọ́?
Wọ́n tó fẹ́ ṣèlówó tó ti pé ẹni tí ń ṣe lùlù yín nìkan, ẹ fún àlejò lóúnjẹ. Ẹ gbọ́ bí ètí àmì tọ́ a ìwọ àlejò ni kò jẹun.
Òun ni kó Allahu.
Tí wọ́n ti rán ajẹ́ ká yóò kú sí lùlù yín. Ẹ fún ọ lóúnjẹ, àníyàn yẹn lọ́ba wà nù.
Àníyàn àkọ́kọ́ nù.
Àníyàn kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Bẹ́ẹ̀ bá oúnjẹ ń bì, gbogbo aká jẹun mi lè bọ́ náà kọ́ kí n máa lọ. Lóde tẹ́lẹ̀ bá jẹ́ bí ní tó dáa tó jẹ́ láyé lónìí.
Allahu Akbar.
Ọ̀kadì wa balẹ̀ pé èmi tí ń rówó ra sí mú ẹ fún mi méjì.
Ẹ̀fọn méjì wọ́n rántí ilé nù.
Yóò tó ń da ọbẹ̀ pọ̀.
Yóò dọ̀bẹ̀ pọ̀.
Ó rántí pé tó ń bá jẹ níbi kò tọ́ mọ̀ nítorí mo jẹ òsì nílé.
Ìsílẹ̀.
Ṣé wàá tàwa bí làwa ló ń jẹ lé ni? Káfẹ́ dẹ̀ wò ní ṣe kó sẹ́kúsà ní fídì ẹni kò ní ìdí ọbẹ̀ yóò fọ́ mu ni yóò máa fọ́ ní ọbẹ̀ gidi.
وبالوالدين إحسانا، وبالوالدين إحسانا.
Ìbá ní kílẹ̀ kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ìwà ẹni tó jòkó ti ní pẹ́pẹ́pẹ́ ní ká fún lóúnjẹ.
Fún lóúnjẹ.
Ẹni tó jòkó ti ní pẹ́pẹ́pẹ́ tó torí tí a tí ò jẹun kó tó kú lé ẹsẹ̀ lẹ́sẹ̀ fún lóúnjẹ.
Fún lóúnjẹ.
Tí náà òkú kẹ̀ ń dáná fún ìwọ ẹ̀yẹn lẹ fún yẹn.
Allah.
Ìbí wa látọ̀ bàdé sí tí màá jẹun yó tí àní fún mi lóúnjẹ ni ẹ fún mi. Ẹ máa gbọ́ lọ́ngbà àtọ́jọ́ kẹ́ fáàlì yóò kí n bẹ̀rẹ̀ báwò lára ká sì pálẹ̀ tó lé ní kó jẹ kó mu. Ní ọba mi sàláìsì ní prime age, bàbá mi kú lójú ayé ìyá wọn ni ọlọ́kùn sáà àwọn mẹ́.
Àmín.
Ẹ máa nù dáná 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 ẹnu sì máa ká mi. Àtẹnìkan tí ń wò mí pé ìwọ tó lérò torí kékeré ni mo ti ń ṣiṣẹ́ láti ọmọ ọdún 16 mo ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mo dá mọ́sálásí ní àkọ́kọ́ lọ́mọ 20 years of age. Àbí ló bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó sì ní láárí owó tí wàá dáná pamọ́ pé ká sì ní wọn bá tú.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti gbọ́ràn pẹ̀lú bá yáde ó ṣe sáà làwọn ilé tí àgbà bá dé.
Wọ́n dé. Wọ́n dé.
Lọ́ba kẹ́ ogun papọ̀.
Àmín.
Ọ̀bàlá jẹ́gbà ọ̀bàlá kéke bàbá wa láìpẹ́ ní àgbàjì àbí gbogbo wọn afá àtàtà àmọ́ àtà akéròdọ̀ wọn ti ń ju àlọ́ lọ́ba kẹ́ ogun wọn.
Àmín.
Wọn ń dààmú lójú agbó kí wọ́n jẹ wọn ní ẹ̀fọ́ kẹbalẹ̀. To my surprise, my great surprise, àti ẹgbẹ́ wọn dáná wọn máa ń lẹ pandoyà mẹ́ta mẹ́ta pàpọ̀.
Wọ́n lè kọ̀.
Wọn ní sẹ ah ní kì í ṣe bí èyí.
Ibi ní. Àwọn rẹ̀.
Ẹ jẹ́ àmọ́ ronú àmọ́ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan fi ṣe tó ṣe gbogbo tó jókòó nìkan kọ́ ni bàbá bí wọn mọ̀ rẹ̀ wá. Ó jẹun, ó jẹ nìkan lọ́rẹ́ àlejò tí wọ́n láti ibì kan.
Láti ibi kan.
Dákẹ́dákẹ́ akẹ́tọ́ mú kí wọ́n máa dín mọ́sà mọ́sà táwọn sáka kó tẹ̀ ń fọ bẹ́ẹ̀ jẹ.
Wọ́n bọ̀ lóde.
Ẹ̀ nílẹ̀ Haúsá rí ni wọ́n fi ọbẹ̀ báyé mọ́sà jẹ.
Bẹ́ẹ̀ni.
Mọ́sà ní ìfẹ́ tó tẹ́gù ẹ̀ máa rẹ̀ kò ní tán mọ́.
Wọ́n rẹ̀ kò ní tán mọ́.
Ẹran gidi.
Ẹran gidi.
Ìwọ ni mò ń kà lónìí.
Àkọ́kọ́ mọ́lọ̀.
Ẹ ṣàdúrà fún mi yín.
Ìṣẹ̀dá fún mi yín.
Ó dúró dàtà rí.
Tẹ̀rí mi.
Ó dúró dà níjọ́ tí Sùlẹ́mánà fẹ́ kù torí tó bá dé òun ni wọ́n padànù àbí tó bá rí nǹkan gidi mú wá kí làwọn tó ṣẹlẹ̀ sí.
Kílẹ̀ mọ̀.
Níjọ́ tó kù lẹ́yìn Sùlẹ́mánà ó ní tó ṣẹlẹ̀ ó dúró dà níyà àti bàbá.
Allahu Akbar.
Ẹ̀yẹ ẹ̀nà méjì lóòótọ́ àwọn abí ọmọ tó ní kàrámọ̀ tí bá Sùlẹ́mánà ṣiṣẹ́ àsìkò tó kù òun ó gbọ́ pé àti bàbá rẹ̀ ara ní ẹ lẹ́sìn gbé kẹ̀ẹ́ wọ́n sì gbọ́ níbi tó wà.
Allahu Akbar.
Ọ̀gá mi ní.
Ọ̀gá mi nìyí.
Òbí mi ní.
Mi nìyí.
Ara wa ní.
Ẹ sì bẹ́ẹ̀ ni pé ẹ̀gbọ́n tí ọba yín wínú sàré ẹ ti dán náà.
Ẹ ti dá Ọlọ́run.
Wọ́n tún gbé lẹ́ẹ̀kejì kìn, ó tún gbọ́.
Ó tún gbọ́.
Ẹ̀kẹta, ó wá sọ̀rọ̀ sínú atẹ́gùn ní kí lè fẹ́. Wọ́n lòun gbẹ́ ń gbé àná ṣe dàgbà lè kó bí àwọ̀ yìí. Ó wá tọ́jú òbí rẹ̀, ó wá kú ní ààyè tí Sùlẹ́mánà fi sí.
Fi sí.
Ó wá lọ fẹnu fa omi nínú odò.
Nínú odò.
Ó wá ó fi sí bàbá rẹ̀ lẹ́nu fi, ó fà á.
Ó fà á.
Ó fi sí ìyá rẹ̀ lẹ́nu, ó fà á.
Ó fà á.
Ó ní sẹ́wọ̀n kí mo ti kú níbi tí wọ́n fi mí sí.
Kó láyé mi.
Ẹ sọ fọlọ́n kí n má rí ìyá lọ́dọ̀ ọ̀gá mi.
Allah.
Ó dọ́dọ̀ Sùlẹ́mánà ló ti bí.
Inú ti bí.
Ó sì ní wọn lọ pa. Ó wá lọ́dọ̀ Sùlẹ́mánà báyìí, wọ́n fi ìlú halẹ̀, ṣàánú mi.
Ṣàánú mi.
Lẹ́ẹ̀kan náà lọ́bì rẹ̀ fi ọ̀dọ́.
Lẹ́ẹ̀kan náà. Ọlọ́run.
Àwa ló wá fún ní nǹkan ló fi rí ọ̀gá rẹ̀ fín.
Lórí fín.
Àwa ló wá fún ní nǹkan.
Àwọn ló wá tọ́jú.
Wọ́n jẹ́ ó kú.
Wọ́n jẹ́ ó kú.
Wọ́n jẹ́ ó kábùkù.
Wọ́n jẹ́ ó kábùkù.
Sùlẹ́mánà wà wò báyìí.
Ó wò ó.
Ó ní máa lọ.
Allah.
Ẹ̀yin máa tẹ́ fẹ́ gbà máa lọ, ẹsẹ̀ yóò bí yín dáadáa o.
عليك ببر